لبيك اللهم لبيك.
Asalaamu aleykum warahmatulahi wabarakatuhu. Ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wo Sunna TV, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé àkórí kan lóṣù kan náà la máa ń ṣe. Lóṣù tá a wà yìí, àwọn àlùfáà wa yóò máa bá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ hajj. Báwo la ṣe lè ṣiṣẹ́ hajj ní àṣepé? Kí ni òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam tí ó kọ́ wa nípa ẹ̀? Báwo la ṣe kọ́ Kaaba? Kí làwọn òfin tó dìrọ̀ mọ́ iṣẹ́ hajj? Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lẹ́ẹ̀ máa wò lórí Sunna TV, ìmọ̀lẹ̀ Islam ní gbogbo àgbáńláyé. Ẹ má gbàgbé o, ẹ máa wò wá kẹ́ sì máa gbádùn wa.
لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
بسم الله والحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أهل الله. السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, atọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àdápadà oore ìkẹ́ ìgẹ̀ àánú Ọlọ́run, oore àjẹǹjẹ tẹ́látọ̀dọ̀ Ọlọ́run kó mọ bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa gbé. Abẹ̀rẹ̀ kú wa àbí àdúrà wa, abẹ̀rẹ̀ lórí àwọn tí wọ́n pinlẹ̀ ojúlé iṣẹ́ Sunna TV yìí, kí Ọlọ́run kí ó dúró tì wọ́n, kọ́lọ́run san wọ́n ní ẹ̀san rere, kọ́lọ́run jẹ́ kí àrísìkí wọn mọ gbòòrò sí ọlá ìjẹ́ kan ṣe Ọlọ́run. A tọrọ fún àwọn tí wọ́n jẹ́ aṣojú ń bí náà bákan náà, tó jẹ́ ọ̀gá iléeṣẹ́ náà ń bí, àwọn dòkítọ́rù wa Abdulrahim Shitthani, kọ́lọ́run jẹ́ kí á rí wọn pẹ́, kọ́lọ́run san wọ́n ní ẹ̀san rere tí ó pọ̀, àjíǹde ara Ọlọ́run jẹ́ ọmọ jẹ́ o, ọlọ́lá ilaha illallah. A tọrọ fún àwọn òṣìṣẹ́ ibẹ̀ náà bákan náà, kí Ọlọ́run kó dúró ti ẹnìkọ̀ọ̀kan wọn. Àwọn tí ó já sí pé àwọn náà ni wọ́n ń ṣe àfáà ní ààyè yẹn, tí wọ́n ń gbé ọ̀rọ̀ Ọlọ́run ọba jáde tá a fi ń gbọ́ wa, gbogbo wọn náà ni a tọrọ fún, kí Ọlọ́run jẹ́ kí a mọ rí àǹfààní gbogbo ohun tá a bá ti ń sọ níhìn ayé kọ̀kọ́ sáré àti gbangba al-qiyama. Bákan náà, àwa náà tá à ń gbọ́ wa, tá a sì ń wò wá, tá a mọ́ fẹ́ gbọ́ wa, tá a sì mọ́ fẹ́ wò wá, tá a nífẹ̀ẹ́ sí ojúlé iṣẹ́ náà, kọ́lọ́run kí ó dákun gbogbo oore tí ń bẹ níbi ìnífẹ̀ẹ́ tọlọ́run, kọ́lọ́run bá wa kó lé lọ́wọ́ níhìn ayé àti ní gbangba al-qiyama. Ọlá ìjẹ́ kan ṣe Ọlọ́run. N tí a mú wá lónìí, òun náà ni n tí a ń pè ní as-sa'yu bayna as-Safa wal-Marwa, pípọ̀ ṣẹ̀ṣẹ̀ láti Sọ́fà lọ sí Marwa nínú iṣẹ́ hajj. Iṣẹ́ hajj orígun ẹ̀ mẹ́rin ni iṣẹ́ hajj. Àkọ́kọ́ ọbẹ̀ òun náà ni al-ihram. Ihram òun náà ni ìdàníyàn. Lílo aṣọ yẹn ọ̀ranyàn nínú ọ̀ranyàn ló ń bẹ. Lílo aṣọ tá a fi ń wéra, tí alálàájì fi ń wéra, nínú àwọn ọ̀ranyàn ní ń bẹ. Àmọ́ dídàníyàn, kí wọ́n láníyàn, kí wọ́n dàníyàn jáde bí Allahumma labbaika umrah mutamatti'an biha ila al-hajj. Ọlọ́run, mo dàníyàn umrah o, kí n lè fi wọ hajj. Gbogbo àwọn àníyàn báyìí òun náà ń pè ní ihram, al-ihram, ìdàníyàn. Àkọ́kọ́ nínú àwọn òpó tó gbé hajj dúró, ìdàníyàn ni, láàyè ibi tó yẹ ká ti dàníyàn ní miqat. Èkejì òun náà ni lílọ sí Àràfá, al-wuquf bi Àràfá, lílọ sí Àràfá lásìkò tó yẹ ká lọ sí, walau lahza, kọ́dà ká mọ́ pẹ̀mbẹ̀. Èkejì ni ẹ. Ẹ̀kẹta òun náà ni as-sa'yu bayna as-Safa wal Marwa, mímọ̀ pọ̀ ṣẹ̀ṣẹ̀ kúrò ní Sàfà lọ sí Marwa, láti Marwa lọ sí Sàfà, láti Sàfà lọ sí Marwa. Òun lẹ́kẹta. Ẹ̀kẹrin òun náà ni tọwáfùl ìfádọ̀, Tọ̀wáfù al-ifada, tọ̀wáfù tá a máa ń ṣe fún hajj gangan, tọ̀wáfù tá a ń ṣe fún hajj gangan, òun ni ẹ̀kẹrin. Gbogbo àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí, òpó ńlá ni wọ́n jẹ́ tí wọ́n gbéṣẹ́ hajj dúró. Tí a bá wá fìkan lẹ̀, ọ̀rọ̀ yẹn ní ká pé nínú mọ̀hádọ́rọ̀ kan tá a ṣe wá lọ, a sọ fún wa nípa pé iṣẹ́ hajj yìí, èyí tó jẹ́ gbòǹgbò òpó ń bẹ jù, òun náà ni Àràfá, al-wuquf bi Àràfá, lílọ sí Àràfá. Naam, èyí tá a wá tún sọ yìí, gbòǹgbò lòun náà jẹ́ ń bẹ̀, òun náà ni as-sa'yu bayna as-Safa wal-Marwa, ìpọ̀ṣẹ̀ṣẹ̀ láàrin Sọ̀fá sí Marwa. Kíyàn bẹ̀rẹ̀ láti Sọ̀fá kó lọ sí Marwa, kíyàn sì kúrò ní òde nínú ẹ̀, kíyàn sì kúrò ní Marwa lọ sí Sọ̀fá, ó dèjì. Ìyẹn túmọ̀ pé méje ni gbogbo ẹ̀, ìpọ̀ṣẹ̀ṣẹ̀ yẹn méje ni. Tí a bá ti bẹ̀rẹ̀ láti Sọ̀fá, á parí ẹ̀ sí Marwa. Tá bá bẹ̀rẹ̀ láti Sọ̀fá, Marwa la parí ẹ̀ sí. Kí lè wọ́n ń pè ní pípọ̀ṣẹ̀ṣẹ̀ láàrin Sọ̀fá àti Marwa? Ó ní pé al-intiqalu bayna jabalay as-Safa wal Marwa sab'ata ashwat. Kéèyàn kúrò, kéèyàn déplacé kúrò ní àpáta Sọ̀fá lọ sí àpáta Marwa lẹ́ẹ̀méje. Kéèyàn sì bẹ̀rẹ̀ láti Sọ̀fá, kéèyàn parí ẹ̀ sí Marwa láníyàn ìjọsìn fún Ọlọ́run. Ní tá ń pè ní àsáyò nìyẹn, ìpọ̀ṣẹ̀ṣẹ̀ láàrin Sọ̀fá àti Marwa. Aṣẹ́òtù ìpọ̀ṣẹ̀ṣẹ̀ yìí, ìlọ́bọ̀ ẹ, lílọ́bọ̀, lílọ bíbọ̀ mina Sọfà ila Marwa shawtun, lílọ bíbọ̀ láàrin Sọ̀fà àti Marwa. Tabakúrò ń Sọ̀fà, ká sáré lọ sí Marwa, ó ti dé ní. Tabakúrò ní Marwa, ká padà sí Sọ̀fà, ó dèjì. Tabakúrò ní Sọ̀fà, ká lọ sí Marwa, ó dẹ̀ta. Láti Marwa lọ Sọ̀fà, ó dẹ̀rin. Láti Sọ̀fà lọ sí Marwa, ó dàrún. Láti Marwa lọ Sọ̀fà, ó dẹ̀fà. Láti Sọ̀fà lọ sí Marwa, ó dèje. Bá a ṣe máa ń ṣe nù. Èyí tá wá wí, a bá kà méje láàrin pó jẹ́, nítorí pé a bẹ̀rẹ̀ ní Sọ̀fà, a sì parí ẹ̀ sí Marwa. Bá a ṣe máa ń ṣe nù gẹ́gẹ́ bí ẹ̀sìn ṣe kọ́ wa. Ṣẹ́rí Sọ̀fà, ìpọ̀ṣẹ̀ṣẹ̀ láti bẹ̀ lọ sí Marwa yìí, a sọ pé òpó kan ló jẹ́ nínú àwọn òpó tó gbé hajj dúró àti umrah lọ́dọ̀ àwọn àlfáà, ọ̀gọ̀rọ̀ àwọn àlfáà. Kò sí bá a ṣe lè ṣiṣẹ́ hajj tí kò bá ti sí àsáyù bayna Safa wal Marwa, ìpọ̀ṣẹ̀ṣẹ̀ láti Sọ̀fà lọ sí Marwa, kò bá ti sínú ẹ̀, hajj yẹn ò lálàáfíà. Hajj yẹn ò jẹ́ kí ni, kò lálàáfíà. Torí pé Ọlọ́run sọ fún wa pé inna Safa, a'udhu billahi minash shaitanir rajim, inna Safa wal marwata min sha'airillah. Ọlọ́run ní dájúdájú Ìkúrò àbí dájúdájú Sọfá àti Marwa nínú àwọn òfin Ọlọ́run Ọba ní ń bẹ, nínú àwọn ìjọsìn tọ́lọ́run Ọba ní ń bẹ, táwọn Ọlọ́run Ọba dá wọn ká lè mọ́ fi wọ́n jọ́sìn fún wọn Ọlọ́run, ká lè tẹ̀lé àṣẹ tòun Ọlọ́run lára wọn. Ìyẹn ló mú kó yá sí pé àsọ̀fá ibi tọ́lọ́run Ọba ti gbé nìyẹn. Nígbà tó fẹ́ ka, gbà tọ́lọ́run fẹ́ sọ̀rọ̀ yìí, ó ní inna sọfà, kò sọ pé inna al-marwata wà sọfà, ó ní inna sọfà wal Marwa. Ànábì gan sallallahu alaihi wasallam ó sọ pé abda'u bima bada Allahu bih. Ànábì sọ bẹ́ẹ̀, ó ní ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ lórí ibi láti ibi tọ́lọ́run ti bẹ̀rẹ̀. Ibo lọ́lọ́run ti bẹ̀rẹ̀? Láti orí Sọ̀fà. Lànàbí sì gbé ìpọ̀ṣẹ̀ṣẹ̀ láti orí Sọ̀fà, ó ṣe bẹ̀yẹn títí ó lọ parí ẹ̀ sí Márùwà. Ó kó ń Sọ̀fà, ó lọ Márùwà, ó kó Márùwà, ó lọ sí Sọ̀fà, ó kó ń Sọ̀fà, ó lọ sí Márùwà, ó kó ní Márùwà, ó lọ sí Sọ̀fà. Ó ṣe bẹ̀yẹn títí ló fi pé méje. Ọlọ́run ní inna Sọ̀fà, ṣe Sọ̀fà wal Marwa min sha'airillah. Ṣàìrọ̀ kan ló jẹ́ nínú àwọn sha'airillah, ìgbé ẹ̀sìn tóbi kan ló jẹ́ nínú àwọn tá a fi ń gbẹ̀sìn tóbi fọ́lọ́run. Tá bá sọ pé sha'airullah, nǹkan kan tọ́lọ́run gbé kalẹ̀ tá ń tara ẹ̀ fi gbé ẹ̀sìn tóbi, tá ń gbẹ̀sìn tóbi látara ẹ̀, bíi kápẹran nínú léyà, ṣàìrọ̀ kan ni nínú sha'airillah, nínú àwọn sha'airillah, nǹkan kan àgbékalẹ̀ kan tá a fi ń gbẹ́sìn tóbi ni nínú àwọn tá a fi ń gbẹ́sìn tóbi. Àmì kan ni tá à ń gbẹ́sìn tóbi lára rẹ̀ nínú àwọn àmì tó wà nílẹ̀ tá à ń tara wọn fi gbẹ́sìn Ìsìlámù tóbi. Torí bẹ́ẹ̀, téèyàn bá fẹ́ wá gbé ẹ̀sìn Ìsìlámù tóbi lára nǹkan kan, kó wá ọ̀nà bí yóò ṣe gbé tóbi pẹ̀lú nǹkan tí ó tóbi, kóhùn náà lè rí nǹkan tó tóbi lọ́dọ̀ Ọlọ́run. Òun ló fi já sí pé téèyàn bá fẹ́ pẹran léyá, tó bá fẹ́ kí ládàá tòun kó ga gan, tó bá ní agbára ẹ̀, kó ra ẹran tó kún dáadáa, tó kún dáadáa lára, tó jọjú, tó yá sí pé Ọlọ́run gan fúnra ẹ̀ bá rí ẹran yẹn, Ọlọ́run gan bá rí, tí tó bá pẹran yẹn fọ́lọ́run gan, inú Ọlọ́run bá gan ó dùn débi pé yóò fún un ní ládá tó péye, ládá tó kájú òṣùwọ̀n tó tó ń tó ṣe Ọlọ́run bá fún. Annabi sallallahu alaihi wasallam ó sọ fún wa pé is'au fa inna Allaha kataba alaykumus sa'ya. Ẹ máa pọ̀ṣẹ̀ṣẹ̀, ẹ máa rìn lọ sí Sọ̀fà, àbí ẹ máa kúrò ní Sọ̀fà lọ sí Marwa, ẹ kúrò ní Marwa lọ sí Sọ̀fà, ẹ máa ṣe bẹ́ẹ̀. Ẹ máa pọ̀ṣẹ̀ṣẹ̀ láti Sọ̀fà lọ sí Marwa, láti Marwa lọ sí Sọ̀fà, kẹ́ máa ṣe bẹ́ẹ̀ títí kó pé méje. Torí pé Ọlọ́run ọba ló kàkọ́ọ́lẹ̀ rẹ̀, Ọlọ́run ló ṣe é lọ́rùn ẹ̀yàn fún yín bí kẹ́ ẹ ṣe. Bàbá wa Albani sọ̀háhà àdìsí yìí. Bákan náà ó ti fẹsẹ̀ rinlẹ̀ látọ̀dọ̀ Ànábì sallallahu alaihi wasallam. Nígbà tí èèyàn bá sọ pé ìgbà tí mo ti ṣe tawaf yìí nídìí àti ṣe sáàyù tádé òfìjọ, tó já sí pé Ànábì sallallahu alaihi wasallam ó fi rìn látọ̀dọ̀ ẹ̀ tí ń sọ fún wa pé khudhu anni manasikakum. Ó ilẹ̀ pánàbí ó ṣe kí ni o, ó pọ̀ ṣẹ̀ṣẹ̀ láti Sọ̀fà lọ sí Marwa. Ànábì ṣe sáàyù táwí yìí, pẹ̀lú sáàyù tánàbí ṣe yìí, ó tún wá sọ, kò dúró lórí pé ó ṣe é nìkan o, ń pé bóyá a fẹ́ rí nìkan, pé à ń wo nìkan, báwọn sọ̀hábà nìkan, àwọn sọ̀hábà ń wò tí wọ́n fẹ́ sọ fún wa, kò dúró lórí ẹnìkan o, ó tún sọ lẹ́nu pé khudhu anni manasikakum, bí mo ṣe ṣe hajj yìí nìkan náà ṣe.
Ẹ kọ́ṣe hajj yín látara hajj mi, àbí ẹ kọ́ṣe hajj mi kí ẹ fi ṣe hajj tí yín. Khudhu anni manasikakum. Alimamu Muslim ni ó gba hadith yìí wá. Kí wá ní ìròyìn báwo la ṣe wá ń ṣe sáàyù yìí láti Sọ̀fà lọ sí Marwa? A bẹ̀rẹ̀ láti Sọ̀fà. Aláàjì yóò gun Sọ̀fà lọ, kìí ṣe àpáta tó ga bẹ́yẹn kan, yóò gun lọ, ó kàn ga sókè díẹ̀ náà níwọ̀nba ni. Ìyẹn ibi tá a fẹ́ gùn ń bẹ̀, ibi tá a fẹ́ gùn ń bẹ̀ ó ga sókè níwọ̀nba ni, kìí ṣe pé a fẹ́ lọ gùn ká tó mọ̀ lọ gùn tí ó níta gbé sọnù ká máa lọ wá, ká máa lọ wá nǹkan tí ó sọnù, ìyẹn kọ́ o. Ìwọ̀nba ibi tá a bá ní adé ibẹ̀ náà ni a máa dé, ká mọ̀ mọ̀ dá àwọn gósílò ńlẹ̀, ká sì mọ̀ mọ̀ tayọ ẹnu àlà. Ìgbà tí wọ́n ní kó sọ òkò ta'abudan lillah, wọ́n ní kó sọkò ta'abudan lillah, lọ́jùkò kó fi jọ́sìn fọ́lọ́hun. Ó wá dán wá yọ bàtà wá ń lọ sí ẹ̀sán wá ní òun jù fóṣù tó pọ̀ ta ẹ̀ ní. Àà, subhanallah. Ẹ dákun, ẹ jẹ́ á ṣe nǹkan tọ́lọ́hun ní á ṣe, ẹ jẹ́ á ṣe nǹkan tánàbí ní á ṣe. Èyí tá a bá lè ṣe tí a bá ní agbára, Ọlọ́run gan rí wa jù wá lọ. Àmọ́ ká mọ́ wá ṣàṣe àṣejù, ìbínú ni Ọlọ́run mọ́ ń bínú lórí ẹ̀, mọ́ ń bínú lórí ẹni tí ń ṣàṣejù. Ẹ̀sìn Islam ò le, ó wà bayna wa bayna ni, wa kana bayna dhalika qawama. Allahu akbar. Torí bẹ́ẹ̀, èèyàn ó gun, aláàjì tó lọ ṣe hajj yóò gun Sọ̀fà tó bá rọ̀ Ọlọ́run láti gùn, yóò sì dojúkọ kíbílà, yóò dojúkọ gábàsì, yóò pọ̀ lọ́hun, yóò ṣe Allahu akbar, yóò wá sọ báyìí pé la ilaha illallah wahdahu la sharika lah. Tó bá ka gbogbo eléyẹn délẹ̀ tán, yóò wá ṣe àdúrà, yóò tọrọ tó bá wù lọ́dọ̀ Ọlọ́run. Ó bá fẹ́ bẹ̀rẹ̀ tàwáfù ni, ó bá fẹ́ bẹ̀rẹ̀ sáàyù ni o, láti Sàfá, láti Sọ́fà, ẹni tí ó kà nìyẹn. Ó bá débẹ̀, yóò dojúkọ kíbílà, ìyẹn gabas, yóò pọ̀ lọ́hùn, yóò ṣe Allahu Akbar. Lẹ́yìn náà yóò àkà la ilaha illallah wahdahu la sharika lah títí lọ délẹ̀. Lẹ́yìn náà yóò ṣẹ̀ṣẹ̀ wá ṣe àdúrà, yóò ṣẹ̀ṣẹ̀ wá lọ sọ̀kalẹ̀ sí Marwa ńgbà yẹn. Yóò lọ sí Marwa, yóò lọ sí Marwa wápà gan lọ́hùn. Tó bá ti wá dé, ẹni tí tó fẹ́ kúrò ní Sọ́fà lọ sí Marwa, tó bá débẹ̀, tó bá ń lọ, yóò rí àmì kan lọ́nà, yóò rí àmì kan lọ́nà tó jẹ́ pé àmì yẹn ó wà ní vẹ́ẹ̀tì ló wà. Bẹ́ẹ̀ ni, yóò rí àmì vẹ́ẹ̀tì kan lọ́nà bí iná báyìí tí àwọn ẹni tó gbìyànjú, àwọn oníyànjú wọ́n ti fi síbẹ̀. Ó ti yé nísìn. Téèyàn bá wá dé ibi tá àmì yẹn wà, ọkùnrin ní o, ọkùnrin ó gbìyànjú láàyè yẹn, yóò gbésẹ̀ ju bí ṣe ń gbésẹ̀ bọ̀ tẹ́lẹ̀ yẹn, yóò gbé jù bẹ́ẹ̀ lọ títí dìgbà tí ó fi dé Marwa. N tó wá ṣe ńgbà tó bẹ̀rẹ̀ ní Sọ̀fà yẹn, tó wá dé Marwa gan kó ṣe bẹ́ẹ̀, yóò tún ṣàdúrà, yóò ṣe Allahu Akbar, yóò ṣàdúrà, yóò tún ṣe kí ni, yóò ṣàdúrà ṣá. Bákan náà yóò ṣe bẹ́ẹ̀ yẹn títí yóò fi pé méje. Àwọn májẹ̀mú tí ń bẹ fún ṣíṣe àsáàyò bayna Safa wal Marwa. Májẹ̀mú yìí òun ni pé kó jẹ́ pé kó gbìyànjú kó mọ̀ pé méje tóun fẹ́ ṣe yẹn kó pé, tó pé méje lọ́lọ́run pàṣẹ rẹ̀. Kò bá ṣe méje yẹn tó bá pé, Kò tí ì mú àṣẹ tí Ọlọ́run ọba pa, kò tí ì múṣẹ o, kò tí ì ní mùtábà, kò tí ì tẹ̀lé ànábì, tó yẹ pé méje náà lànábì ṣe. Ọtí yẹn nísìn, èèyàn bá sì fẹ́ ṣe àsáàyú, ó gbọ́dọ̀ ti ṣe tàwáfù kó lálàáfíà. Tàwáfù ẹ̀ gbọ́dọ̀ lálàáfíà, kì í ṣe pé kò ṣe tàwáfù dáadáa, ó kàn ṣe báṣabàṣa kan, àbó ṣe mélòó kan, bóyá ó ṣe bíi mẹ́ta kan ló filẹ̀ lọ́wọ́ náà fẹ́ lọ ṣe sọ́fà wà àsáàyú bayna Sọ́fà wal Marwa. Ara májẹ̀mú ìpọ̀ṣẹ̀ṣẹ̀ láti Sọ̀fà sí Márùwà òun ni pé kéèyàn parí tọ̀wáfù yẹn ní pípé bó ṣe yẹ kó parí ẹ̀, kó ṣe ní bó ṣe yẹ kó ṣe, kó tó wá padà lọ sí ibi tó ti fẹ́ ṣe lé tó fẹ́ ṣe sáàyò ńbẹ̀. Kò bá ti wá ṣe tọ̀wáfù dáadáa lọ́hùn, sáwọn èèyàn gan kò ní lálàáfíà ń bí. Kéèyàn sì dàníyàn pé kì í ṣe pé kéèyàn kàn débẹ̀ kó ní láníyàn pé mò ń lọ mò ń bọ̀ lásán, kó láníyàn pé ta'abuda lillahi, mò ń jọ́sìn fọ́lọ́run ọba ní látara lílọ bíbọ̀ mi yìí. Ọlọ́run ní ń bẹ fún as-sa'yu bayna as-Safa wal Marwa. Ọlá tí ń bẹ fún àkọ́kọ́ ọbẹ̀ ni pé nínú àwọn àmì tá a fi ń gbé, tá a fi ń ṣe ìgbétóbi ẹ̀sìn ni. Ọlọ́run ní dhalika wa man yu'azzim sha'a'irallahi fa innaha min taqwal qulub. Ó rí bá a ṣe wí yìí o, bá a ṣe wí náà ni o, etí yìí di mélòó, ṣe bẹ́ẹ̀ gbọ́ ogun tá a wí látẹ̀yìn hàn. Èyí tá a tó wá fi kún fún ni pé wa man yu'azzim sha'a'irallah, ẹni tó bá gbé àwọn àmì Ọlọ́run ọba, àmì ẹ̀sìn Ọlọ́run, téèyàn bá gbé kalẹ̀, téèyàn bá gbé tóbi, fa innaha min taqwal qulub, onípayà Ọlọ́run lolúwa ẹ̀, ẹni tó páyà Ọlọ́run ọba ni. Kí ni ìtumọ̀ àyà yìí? Ìtumọ̀ ẹni pé ẹni tó bá wá aṣọ tó yanjú tó wọ̀ ń jọ léyà, ẹni tó wá aṣọ tó yanjú tó wọ̀ ń jọ ọdún ààwẹ̀ ìtúnu, ẹni tó ra bàtà tó yanjú, ẹni tó láníyàn tó dáa, ẹni tó ṣe gbogbo nǹkan jọ yẹn torí ẹ̀sìn, ẹni tó mú jọ yẹn níjọ́ ọdún tí kò mú níjọ́ iṣẹ́, ìyẹn gbọ́dọ̀ wà níjọ́ ọdún kó tó wá lọ kó aṣọ kó lóun ń fọṣọ. Ìyẹn kò gbọ́dọ̀ díjọ́ ọdún kéèyàn wá lọ ṣe kí ni, kó wá lọ mú màtó kó lóun ń kanlé. Dhalika wa man yu'azzim sha'a'irallahi fa innaha min taqwal qulub. Ọjọ́ ọdún, ọjọ́ ọdún náà ni. Ìgbà táwọn kan ń ṣe ọdún kan, ìgbà táwọn kan ń ṣe ọdún tí wọ́n ń fi àwọn nǹkan kan fi kún ọdún yẹn, ọ̀kan náà sọ̀hábà lọ bá wọn pé àá ṣẹlẹ̀ ànábì náà rẹ̀ tí ń ṣe léyìí, ànábì ní fi wọ́n lẹ̀. Inna li kulli qawmin 'idan, ìjọ kọ̀ọ̀kan ló ní ọdún ẹ̀, ọdún tí wọ́n lélẹ́yìí, ọdún tàwa lélẹ́yìí, fi wọ́n lẹ̀ kí wọ́n ṣe ọdún. Ó túnmọ̀ pé ọjọ́ ọdún yẹn o, ọjọ́ tó já sí pé a mọ̀ yọ̀, a mọ̀ dunnú ni. Kò gbọ́dọ̀ jẹ́jọ́ kan tó já sí pé a tún mọ̀ lọ kó àwọn nǹkan, bóyá ọjọ́ yẹn la fẹ́ bẹ̀rẹ̀ sí mọ̀ kọlẹ̀ sàn àti gba káyẹ̀ lọ́dọ̀ ẹnìkan tẹ́lẹ̀ la fẹ́ kọlẹ̀ sàn ọjọ́ yẹn. Rárá, kì í ṣe ọjọ́ yẹn náà látọ̀ wá lọ sọ pé a fẹ́ mú màtọ́, a fẹ́ mọ kan lé. Ọjọ́ yẹn kọ́ lábẹ̀ sí mọ kan kinní kan bí agbẹ́gi kọ́ lọ́wọ́ fẹ́ kan ọ̀n bẹ̀ mí ní kinní kan mo fẹ́ kàn án. Sọ fẹ́ nìyẹn pé òun ṣọdún lọ́wọ́. Inú Ọlọ́run ọba ò dùn sí ẹni tó yá sí pé ọjọ́ ọdún kò túra ẹ lẹ̀. Ẹ mọ̀ pé ẹ̀sìn Islam tó sọ fún wa pé kí a mọ yan náfìlà, ká mọ ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ olóore, òun náà ló sọ fún wa pé ká mọ dúró láàyè míì pé a gbọ́dọ̀ yan náfìlà ń bẹ̀. Ẹ̀yin náà wò, tá a bá kúrò ní Àràfá, tá a bá padà sí Muzdalifa, tá a bá débẹ̀, a ṣe al-jam'u bayna al-maghribi wal-isha. Tá a bá ṣe bẹ́ẹ̀ tán kọ́ ká lọ sùn ni, oorun ló kàn. Súnà nábì lásìkò yẹn oorun ni.
Kì í ṣe pé ká tó wá wo kọ̀ọ̀kan mọ́, ká tó wá ní a fẹ́ lọ gbé tíra kan, a fẹ́ mọ ka tíra kan, a fẹ́ mọ ṣe tìláwà. Lóòótọ́ tìláwà nǹkan tó dáa ni, àmọ́ àsìkò yẹn ò àsìkò tí ó gbọ́dọ̀ mọ gbá, tó gbọ́dọ̀ mọ sùn ni. Mọ́ fúnra ẹ̀ ní ìfúnpinpin. Ààyè yẹn o, ẹ̀sìn Ìsìlámù tó wà ńlẹ̀ ń pé ká mọ ṣe ní àwọn ọjọ́ ọdún, ká mọ ṣe alájọyọ̀, ká mọ dunnú níjọ́ yẹn. Torí gbogbo bẹ̀ náà ni, gbogbo yẹn náà ni ẹ̀sìn Ìsìlámù fi fẹ́ kó já sí pé ká mọ yọ jákà. Ọjọ́ ọdún àgbọ́dọ̀ ẹnìkan tí ó mọ banújẹ́, kí gbogbo àmọ́ yọ̀ ni. Ó lè adijọ́ kí èlò kan tá bá parí ọdún tán, àmọ́jọ́ ọdún gangan kí èèyàn mọ yọ̀ ni, kí wọ́n kó tẹ̀ mọ́ ro nǹkan kan banújẹ́ kankan. Ọlọ́run ó fún gbogbo wa ṣe. Ọlọ́run sọ fún wa pé inna safa wal marwata min sha'airillah. Ọlọ́run ní Sọ̀fà àti Marwa, àmì kan ní àwọn méjèèjì jẹ́ nínú àwọn àmì ìgbẹ́sìn tóbi fọ́lọ́run. Àmì tá fi ń gbé ẹ̀sìn Ìsìláàmù tóbi nínú àwọn àmì tó ń jẹ́ nìyẹn. Nínú àwọn ọlá tí ṣíṣe àsáàyù bayna Safa wal Marwa ó ní, òun náà ni al-iqtida'u bil anbiya as-salihin, bil anbiya was-salihin. À ń ṣe léyìí, a fi ń kọ́ṣe àwọn ànábì tó ti kọjá àtàwọn ẹni rere tó ti kọjá. Ìmọ̀ pọ̀ṣẹ̀ṣẹ̀ yìí ó jẹ́ nǹkan tó yá sí pé a fi ń jí, a fi ń ṣèrántí ìyá Ismail. Ẹ sáà mọ̀ pé a lè sọ̀rọ̀ léyá, a lè sọ tó jẹ mọ́rọ̀ léyá ká mọ́ sọ nípa ìyá Nabiyullahi Ismail alayhi salatu wassalam wa alayha assalam. A fi máa ń ṣe rántí Ummu Ismail alayha assalam hina kanat tas'a talaban lil ma'i libniha, lásìkò tí ń gbọ́ ṣẹ̀ṣẹ̀, tí ń sáré lọ sí ọ̀tún, ń sáré lọ sósì, tí fi ń wá omi fún ọmọ rẹ̀ tọ́mọ ẹ̀ ó mu gbà tó ń gbẹ́ dé, lásìkò tí ọkọ rẹ̀ tí ń ṣe Ibrahim ó fi sí Mọ́kà ńgbà yẹn, biwadin ghayri dhi zar' inda baytika al-muharram rabbana liyuqima as-salah. Ìgbà tí ó wà ní inú desert tí ò sómi, inú pápá tí ò sómi, tí ń lọ ọ̀tún tí ń lọ òsì pé à àtẹ̀gbọ́ tèmi, tèmi ò bá tẹ̀ ẹ̀rọ mi mu kò sí nǹkan, àmọ́ èwo ni ọmọ mi tí ń sunkún yìí látàárọ̀, ògbẹ́ngbẹ́ igbó láti ru omi, bàbá baálé wa, bí bá ṣe tàṣẹ Ọlọ́run ọba ni tí wọ́n fi lẹ̀, tí wọ́n fi wá lẹ̀ sínú igbó yìí, tọ́ Ọlọ́run àṣẹ ẹ̀ náà ni ó tẹ̀lé o, Ọlọ́run mọ́ fi wá lẹ̀. Ní wọ́n lọ ọ̀tún, ń lọ òsì, yóò lọ Sọ̀fà, yóò lọ Márúwà, ń lọ ọ̀tún, ń lọ òsì. Gbogbo ìgbà tí a bá ti wá ń sọ nípa in tó jẹ mọ́ ọ̀rọ̀ àsáàyù, ìmọ̀ kúrò ní Sọ̀fà lọ sí Márúwà, a máa rántí Umu Ismail, ìyá ànábì wa Ismail alayha aw alayhima assalam. Eléyìí náà ó tó láti fi rí pé ọlá ń bẹ fún àsáàyù wal Marwa, àbí àsáàyù bayna Safa wal Marwa. Bákan náà ọlá tí ń bẹ fún ìmọ̀ ọkọ̀ ṣẹ̀ṣẹ̀ yìí, ó tún jẹ́ nǹkan tó já sí pé ta'atun lillahi, à ń ṣe àfíntẹ̀lé tọ́lọ́hun ni, wattiba'un linnabi sallallahu alaihi wasallam, a tún fi ń tẹ̀lé annabi sallallahu alaihi wasallam ni. Torí pé annabi sọ fún wa pé annabi sallallahu alaihi wasallam ó ní khudhu anni manasikakum, ẹ gba Iṣẹ́ hajj tẹ́ ń ṣe yìí, ẹ gbà lẹ́rẹ́ ọwọ́ mi, ẹ tẹ̀lé bí mo ṣe ṣe, ẹ ṣe bí mi ànábì ṣe ṣe. Inshallah ta'ala, láàrin ìṣẹ́jú péréte a máa tẹ̀síwájú.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Gẹ́gẹ́ bí ìtanijí tá ń bá bọ̀, Annabi sallallahu alaihi wasallam ó sọ fún wa pé khudhu anni manasikakum. Ó ní àdúrà, ó ní iṣẹ́ hajj tí mo ń ṣe yìí, ẹ wò mí dáadáa bí mo ṣe ń ṣe yìí ní ẹ ṣe o. Ẹ kọ́ ṣe hajj lè rọwọ́ mi bẹ́ẹ̀ ṣe bá ṣe máa ń ṣe o. Gbà tó sọ ti hajj, gbà tó fẹ́ sọ ti ọ̀rọ̀ irun, ó ní sallu kama ra'aytumuni usalli. Ẹ kírun bẹ́ẹ̀ ṣe rí mi pé mo kí, bẹ́ẹ̀ ṣe rí pé mo ń kí, bẹ́ẹ̀ ni ẹ ṣe mọ kí o. Gbà tó ó dorí ti hajj ńkọ́, gbà tí ń ṣe sáàyù ń pọ̀ ṣẹ̀ṣẹ̀, gbà tí ń ṣe tawaf, ó ní khudhu anni manasikakum. Gbà tí wọ́n rí gbogbo ẹ̀ bá Ànábì ṣe ń ṣe, ó wá ṣẹlẹ̀ pé Ànábì sallallahu alaihi wasallam, ẹnìkan ní bèèrè lọ́dọ̀ Ànábì pé ṣé mo lè ṣe báyìí kí n tó ṣe báyìí? Torí pé bó ṣe ṣe lójú wa ni pé eléyìí ló ṣe náà kó tó ṣe léyìí, àmọ́ ṣé mo lè á gbé síra wọn kí ṣe léyìí náà kí tó ṣe léyìí? Ànábì ní if'al wala haraj, ṣe kò ní wàhálà kan nú. Ànábì sallallahu alaihi wasallam ó ní khudhu anni manasikakum, bí mo ṣe ṣe hajj bẹ́ẹ̀ ni ẹ ṣe ṣe. Àwọn iṣẹ́ hajj lódìdí bí mo ṣe ṣe bẹ́ẹ̀ ni ẹ ṣe. Fasa'yu ibadatun, ṣẹ̀rí ká pọ̀ ṣẹ̀ṣẹ̀ yẹn ìjọsìn ni o, azimatun, tó sì ga, ìjọsìn tó ga ni. Fiha imtithalun li amrillahi subhanahu wa ta'ala, ìtẹ̀láṣẹ Ọlọ́run ọba ni, ìtẹ̀láṣẹ Ọlọ́run ni. Kí ni ìdájọ́ tí ń bẹ fún pípọ̀ ṣẹ̀ṣẹ̀ àsáàyì? Kí ni ìdájọ́ tí ń bẹ fún? Ìdájọ́ tí ń bẹ fún ni pé a fi ń ṣàfihàn pé àjámọ̀ kankan wájú Ọlọ́run. A fi ń ṣàfihàn pé a ṣe kí ni, àjámọ̀ kankan. Ọlọ́run ọba, ọba tá sí ń jí ronú kan ni, ọba tá nídìí ni ní gbogbo ìgbà fún gbogbo tá bá fẹ́ mọ́ ṣe. Bákan náà, ìfaratì Ọlọ́run, ìfa àtúnṣe à ń ṣe léyìí, àfi ń gbára lọ́lọ́run, àbí a fi ń tọrọ nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run látara sábàbí ìta ń ṣe. Kí ni sábàbí? Òun náà ni àsáàyò, lílọ bíbọ̀, lílọ sọ̀fà, kíkò ní sọ̀fà lọ sí Márùwà, kíkò ní Márùwà lọ sí sọ̀fà. Gbogbo eléyìí náà nínú àwọn àsìbáàbù tá a fi ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run ọba ṣe báyìí fún mi ní ń bẹ. Bákan náà, a tún fi ń kọ́ ẹ̀mí wa lórí ìtẹ̀lé tọlọ́run, lórí àìfi Ọlọ́run ọba ńlẹ̀ ká mọ̀ tẹ̀lé tọlọ́run, a fi ń kọ́ ẹ̀mí wa ni. Gbogbo eléyìí nínú àwọn nǹkan tó yá sí pé ó jẹ́ ní tí àsáàyú bayna Safa wal Marwa tó jẹ́ ìdájọ́ nìyẹn tó fi dáa ń pé kéèyàn mọ̀ ṣe, kéèyàn ṣe. Èyí tó bá fẹ́ ṣiṣẹ́ hajj, ọ̀rọ̀ yẹn ó gbọ́dọ̀ lọ ṣe, torí pé nínú àwọn òpó ní ń bẹ, téèyàn ò bá ṣe hajj ẹ̀ kò lálàáfíà, ó gbọ́dọ̀ ṣe ni. A ti sọ nínú muhadara kan ń pé o, ẹni tí a ń pè ní àwọn orígun nínú ẹ̀sìn kì í ṣe nǹkan tá a máa ń fi ilẹ̀ tó bá wù wá ni. Àwọn òpó àìfi ilẹ̀ tó bá wù wá o, ọ̀rẹ́ yẹn ní ká ṣe, tó pé òun ní máa ń gbé iṣẹ́ dúró, òun ní máa ń ṣe kí ni, ní máa ń gbé iṣẹ́ dúró. Òpó àti májẹ̀mú àwọn méjèèjì fẹ́ jọra wọn.
Àwọn méjèèjì wọ́n ṣe kí ni? Wọ́n fẹ́ jọra wọn. Wọ́n ṣe kankan náà, àmọ́ wọ́n fẹ́ jọra wọn. Ṣe rí òpó tí a bá rí lára ìjọsìn, ó bá bọ́ mọ́ wa lọ́wọ́, á padà ṣe ní ká tó lè ní kí nǹkan náà kó tó lè lálàáfíà. Tá a bá tí ì ṣe, kí náà ní lálàáfíà. In tá ń pè ní májẹ̀mú, ká tó wọnú iṣẹ́ láti mọ́ ń ṣe òun, ìta gbangba lòun ń bẹ. Tí a bá sì ti ṣòun náà, nǹkan tá fẹ́ ṣe kò lè ṣeé ṣe nìyẹn. A ní kéèyàn ṣàlùwàlá náà kó tó kírun. Májẹ̀mú ìrun, májẹ̀mú tí ìrun fi ń lálàáfíà, òun ni kéèyàn ṣe àlùwàlá. Téèyàn ò bá wá ṣe àlùwàlá ńkọ́, kò ní ìrun nìyẹn. Ìyàtọ̀ láàrin májẹ̀mú àti òpó òun ni pé òpó yẹn nínú iṣẹ́ tá à ń ṣe yẹn gangan níbẹ̀. Àmọ́ n tá à ń pè ní májẹ̀mú, à ń rí òun síwájú ká tó rí iṣẹ́ tá à ń ṣe. Àwọn àfáà sọ fún wa pé nínú usul fiqh, ẹ̀kọ́ kan ni, ẹ̀kọ́ tí ń kọ́ wa ní ìpìlẹ̀ ẹ̀sìn, ìpìlẹ̀ àgbọ́yé ẹ̀sìn. Ó ní ma la yatimmul wajib illa bihi fahuwa wajib. Òfin kan nìyẹn nínú àwọn òfin ẹ̀sìn. Ó ní gbogbo ẹni tó yá sí pé, àbí gbogbo nǹkan tó yá sí pé tá a bá ti rí nǹkan ọ̀hún, kíní yìí ò lè lálàáfíà. A jẹ́ nǹkan ọ̀hún yẹn ó jọ̀rọ̀ yẹn kò jọ̀rọ̀ yẹn, òun náà ti dọ̀rọ̀ yẹn nìyẹn. Àlùalá ká sọ pé kìí ṣọ̀rọ̀ yẹn lápèjúwe, ìrun lọ̀rọ̀ yẹn. A sì ní ní ìrun ọ̀hún àfi ká rí àlùalá. Àlùalá yẹn ńkọ́, òun náà di ọ̀rọ̀ yẹn nìyẹn. Torí pé àìrí àlùalá yẹn, àìrírun nìyẹn. Wọ́n fẹ́ gbà ẹ́ síṣẹ́, wọ́n ní o gbọ́dọ̀ ní ìwé báyìí báyìí káwọn tó lè gbà ẹ́. O wá ní ìwé yẹn, oníkan gbà ẹ́. Ṣé wọn kó wọn nígbà ẹ́? Bẹ́ẹ̀ ni, àfi tó bá fẹ́ fi àbòsí fi gbà ẹ́. Àmọ́ báyìí kan fẹ́ tẹ̀lé májẹ̀mú, májẹ̀mú òun ni pé òun ní gbà ẹ́ títí dìgbà tó fi mú yẹn wá. Àìsíwé yẹn o, ó túmọ̀ pé ọ̀hún fẹ́ gbà ẹ́ nù, kò síṣẹ́ yẹn tó fẹ́ ṣe. Bẹ́ẹ̀ náà ni òpó, àmọ́ òun ń bẹ nínú iṣẹ́, kì í ṣe ìbẹ̀rẹ̀ iṣẹ́ ní ń bẹ. Ìbẹ̀rẹ̀ iṣẹ́ kọ́ ni òpó ń bẹ, òun ń bẹ nínú iṣẹ́ gangan ni. Àmọ́ ìta ń pè ní májẹ̀mú, òun á rí òun náà ká tó rí iṣẹ́, ìta lòun ń gbé. Òpó náà sì ni a sọ fún wa pé gbogbo ìgbà tí èèyàn bá ti, òpó ẹ̀sìn kan bá ti bọ́mọ́ èèyàn lọ́wọ́, à ń sọ pé kíní ẹ̀ ó bọ́mọ́ èèyàn lọ́wọ́ yányán nìyẹn, ó ń tọ́ òun ò ṣe nìyẹn. La fi mú àpèjúwe wá níjọ́ yẹn pé ẹni tí ò bá kí irun àbí ẹni tí ò bá ka suratul Fatiha lórí irun kò ní irun. Tí wọ́n bá ń bá irun lọ, ó fẹ́ kí irun bíi rákà mẹ́rin, ó ti wá kí kan, orí èkejì ló wà ní wá rántí pé à nǹkan Fatiha nínú àkọ́kọ́, kó wá ṣe èkejì yẹn kó ṣe ní rákà àkọ́kọ́, kó fi mọ kí lọ, kó mọ dúró ní dúró pé rákà àkọ́kọ́ ló kọ́kọ́ ń kí yẹn, kò tí ì kí kejì, kó fi mọ kí lọ títí ó fi kí tán. Torí pé òpó kò ṣe é filẹ̀, tá bá filẹ̀ o, kíní ọ̀hún ní lálàáfíà, a ní ní kíní ọ̀hún, a ṣe láfi ní, a mú òpó yẹn wá láfi ní. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ hajj, tá a bá lọ àràfá, kámọ̀ pa ní hajj o, kọ́dà kó fi mílíyà fi wọkọ̀ lọ, ò ní hajj tí ò bá ti lọ àràfá, ọ̀rọ̀ yẹn ni kó dé àràfá. Bẹ́ẹ̀ náà ni ìṣe àsáàyò bayna Safa wal Marwa, òpó lòun náà ó gbọ́dọ̀ ṣe yẹn náà ni. A ní nǹkan tí wọ́n táwọn àfáà máa ń sọ pé ẹ̀jẹ̀ gbé, òun ni tó bá jẹ mọ́ nǹkan ọ̀ranyàn, bíi kéèyàn ṣe kí nísìn kó mọ̀ọ́mọ̀ kó mọ̀ wọ aṣọ ara mi. Ṣe mọ̀ pé a ní al-ihram, òun ni ìdáníyàn, ṣíṣe àníyàn tá bá dé miqat nígbà tá bá lọ hajj, ṣíṣe àníyàn gangan, àníyàn gangan tá gbà lérò, òun náà ni àníyàn tí yẹn ń wí jáde lẹ́nu. Àwọn ibìkan wà nínú ẹ̀sìn Ìsìlámù ò fẹ́ ká sọ àníyàn jáde lẹ́nu, àwọn bòmíì wà ìmọ̀ ní ká sọ jáde lẹ́nu. Irú àyè tí a bá fẹ́ lọ ṣe hajj tá bá dé miqat, Ìsìlámù gangan fúnra ara ẹ̀, gbogbo wa náà sì ti mọ miqat.
Mìkọ́tì ní àyè tá ń dé tá a ṣe àdàníyàn yẹn ká tó mọ lọ. Bẹ́ẹ̀ sì ni àwọn mìkọ́tì, àwọn ààyè yẹn, mọ̀wákìtù yẹn, Ànábì sọ pé hunna lahunna waliman ata alayhinna min ghayri ahlihinna. Àwọn tó bá kúrò láàyè kọ̀ọ̀kan tá a sọ pé mìkọ́tì wà, àwọn náà mọ̀ gbé ara mi ń bẹ̀, wọ́n mọ̀ gbé ara mi ń bẹ̀. Àmẹ́ni tó já sí pé ó wá láti ibì kan, kì í ṣe ara abẹ̀, tóun náà bá ti gbàbẹ̀ kọjá, ibẹ̀ náà lòun náà ló ti gbé ara mi, ibẹ̀ lòun náà ti dàníyàn. Ló fi já sí pé àwọn tá a bá kó lọ́dọ̀ wa ń bí Jẹ́dà náà ti mọ́ ń ṣàníyàn. Tí wọn ò bá wá dúró, wọ́n tẹ̀ dúró ni. Tó bá dúró ní Jẹ́dà, plane bá ti sọ yín kalẹ̀ sí Jẹ́dà, Jẹ́dà lẹ́ti ṣe àníyàn, lẹ́ti dàníyàn yín. Ẹni tí ò rọ̀, ẹni tí ó ń pé bóyá Mọ́kà lórí alẹ́ kan náà, kò débi mi kọ́ọ̀tì kan, Mọ́kà náà ni kò ti gbé ara mi. Tó pé Ànábì sọ, ó sọ gbólóhùn kan pé ìlà haythu ansha'a, ààyè ibi tí ó bá ti gbé náà, tó bá ti dé yẹn, ibẹ̀ náà ni ó ti gbé ara mi ẹ̀. Gbígbé ara mi, a sọ pé ìdàníyàn ni. Dídàníyàn yìí sì ni ẹ̀sìn Islam sọ pé ká sọ yẹn jáde. Allahumma labbaika umratan mutamatti'an biha ila al-hajj. Yóò ṣàdúrà yẹn. Ó bá ṣe pé hajj tamattu' ló fẹ́ ṣe. Tọ́, àdúrà yẹn nìyẹn ó ṣe, àbí kíní àníyàn yẹn nìyẹn ó ṣe. Tó bá ti wá dà níyàn yẹn, ẹ̀sìn Islam ló fẹ́ kó dà yẹn. Eléyẹn ló jẹ́ òpó kan nínú àwọn òpó tó gbé hajj dúró. Wíwá lo aṣọ funfun yẹn, àrẹ̀dá wal izar, èyí tá a fi ń wéra àti èyí tá a ń ró láṣọ, lílo àwọn eléyẹn inú ọ̀ranyàn ní ń bẹ, kìí ṣe nínú òpó. Téèyàn bá wá fílẹ̀ kò bá lò ó, yóò fi ìpẹran fi tánràn. La fi sọ pé ẹ̀jẹ̀ máa ń gbé àwọn ọ̀ranyàn nínú iṣẹ́ hajj, àmọ́ kìí gbé òpó. Òpó lágbára gan débi pé ẹ̀jẹ̀ ò lè gbé. Ń pé bóyá apẹran àfitọrọ àforíjì àfitánràn kò gbé. Wallahu a'lam. Nínú àwọn àṣìṣe èyí tí ń bẹ táwọn ẹlòmíì máa ṣe níbi tó dì ọmọ ọ̀rọ̀ àsáyò tá a sọ yìí, òun náà ni albadu bil marwa badala sọfà. Ẹlòmíì á lọ bẹ̀rẹ̀ ìpọ̀ṣẹ̀ṣẹ̀ tiẹ̀, sáàyò tiẹ̀, yóò lọ bẹ̀rẹ̀ láti Marwa. Ó bá kó ní Marwa, yóò lọ sí Sọ̀fà. Tó bá kó ní Sọ̀fà, yóò lọ Marwa. Tó bá kó Marwa, yóò lọ sí Sọ̀fà. Tó bá kó ní Sọ̀fà, yóò lọ Marwa. Bẹ́ẹ̀ lómi ṣe ń ṣe nìyẹn, tí ó sì yẹ bẹ́ẹ̀. Ìsìlámù kọ̀, kò dáa bẹ́ẹ̀. Ká ṣe bí Ànábì ṣe ṣe. Kọ́ ìdá wa, òfin ta fẹ́ mọ tẹ̀lé gbogbo ìgbà ta bá fẹ́ mọ ṣiṣẹ́ bá Ànábì ṣe ṣe, òun náà ni pé khudhu anni manasikakum. Ẹ̀kọ́ iṣẹ́ hajj yín lára iṣẹ́ hajj tèmi Ànábì. Ẹlòmíì á máa ṣe sáàyù yìí, àmọ́ kò ní ṣe kó pé, kò ní pé méje. Nínú àwọn àṣìṣe tí ẹlòmíì á máa ṣe nìyẹn. Bákan náà, kéèyàn tó aláníyàn pé kó dádì ọkàn pé ọ̀rọ̀ yẹn ni a gbọ́dọ̀ gun kíní sọ̀fà yẹn, a gbọ́dọ̀ gun lọ òkè pátápátá, kìí ṣe ọ̀rọ̀ yẹn. Nọ́mbà mo fẹ́ ni tó bá wo èèyàn kan láti ṣe, tí àyè ìgbàláyè bá wà, ìyẹn lè ṣe bẹ́ẹ̀. Àmọ́ kò bá ti sí ìgbàláyè, kí èèyàn má ṣe, má ṣe. Wàlá, ẹ̀sìn Ìsìlámù kò nira. Ẹ̀sìn Ìsìlámù ṣe, Ọlọ́run ṣe ẹ̀sìn Ìsìlámù ní ìrọ̀rùn, kò gbé ìnira fún wa. Àwọn náà sì fẹ́ àmọ́ gbìyànjú àti mọ́ fi nira wa lára. Al-isra'u fi kulli al-masafa. Kíyàn máa ṣe kíni? Kíyàn máa kánjú, kíyàn máa kánjú nínú sọ̀fá. Kìí ṣe pé kó máa rìn ìrìn rìn díẹ̀díẹ̀, kó máa rìn nírìn tó já sí mashallah, kó sharp nínú ìrìn. Ó ti yé nísìn, kó sharp nínú ìrìn.
Bẹ́ẹ̀ sì ni àsìkò tí yẹn fẹ́ rìn yìí láti Sọ̀fà lọ Mọ́ríwà, tí yẹn bá ń rìn lọ́wọ́ kò ní kánjú lásìkò yẹn. Àsìkò tó bá ti rí àwọn àmì tó jẹ́ olómi ewé, tó jẹ́ vet, àsìkò yẹn ló yẹ kó mọ kánjú rìn. Tí ò bá ti rí àmì yẹn, kò bá ti débi àmì yẹn, kò nídìí kó kánjú rìn. Àwọn ẹlòmíì àmọ́ kánjú rìn láti ìbẹ̀rẹ̀ tí dé parí, àṣìṣe ni. Nínú àwọn àṣìṣe ni. Nínú àwọn àṣìṣe tẹ́lòmíì àmọ́ ṣe ni pé ẹlòmíì ó fi kíkà àwọn nǹkan, ṣíṣàdúrà, títọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run, yóò fi gbogbo ẹlẹ́yanyan nǹkan tí ó wò kókó mọ́, òun náà ní kíni, òun náà ni kó mọ rojọ́ ẹjọ́ yìí ni. Tó bá wò kan tó yóò gbé mi tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀. Gbogbo àwọn kíní wọ̀nyí ó jẹ́ nǹkan kan tó yá sí pé ń máa ń jẹ iṣẹ́ láàdá tí èèyàn bá ṣe, àbí láàdá tí tó bá wà ńlẹ̀, àwọn nǹkan báyìí máa ń jẹ ni, yóò máa jẹ. Tó bá sì ti ń jẹ yẹn, láàdá yẹn náà wọ́n máa dínkù. Ọlọ́run kó ṣàánú wa, kọ́lọ́run kó ṣàánú wa, kó ṣe wá ní ẹrú ẹ̀ tí yẹn pé yóò rí dáadáa, yóò sì rọ, kó sì ṣe nírọ̀rùn fún wa láti ṣe, kó wá ṣe wá lẹ́rú tó yá sí pé yóò rí aburú, yóò sì rọ Ọlọ́run láti fi ilẹ̀. Ọlá jẹ́ kan ṣe Ọlọ́run. Èyí tí a wí, kọ́lọ́run jẹ́ kí ó ṣe gbogbo wa ní àǹfààní. Lábẹ́ bẹ́ẹ̀, subhanakallahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Allahumma salli ala Muhammad wa sallim.
لبيك اللهم لبيك.
Asalaamu aleykum warahmatulahi wabarakatuh. Ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wo Sunna TV, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé àkórí kan lóṣù kan náà la máa ń ṣe. Lóṣù tá a wà yìí, àwọn àlùfáà wa yóò máa bá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ hajj. Báwo la ṣe lè ṣiṣẹ́ hajj ní àṣepé? Kí ni òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam tí ó kọ́ wa nípa ẹ̀? Báwo la ṣe kọ́ Kaaba? Kí làwọn òfin tó dìrọ̀ mọ́ iṣẹ́ hajj? Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lẹ́ẹ̀ máa wò lórí Sunna TV, ìmọ̀lẹ̀ Islam ní gbogbo àgbáńláyé. Ẹ má gbàgbé o, ẹ máa wò wá kẹsì máa gbádùn wa.
لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
Asalaamu aleykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rí Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.